Alàgbà Fẹ́mi Fálànà sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Emefiele táwọn àjọ DSS tí wọ́n gbámú, wọ́n sùn lóní gidigbọ́n, ó bá dàbújá. Alàgbà Fẹ́mi Fálànà bá ń sọ fún wọn, ó ní à à à ẹ má jẹ́ ń dẹjọ́rú mọ́ yín lójú, ẹ má ọ̀rọ̀ Emefiele kọjá kátikàti o, ẹ má jẹ́ kán dàrú mọ́ yín lójú. Bó o lẹ ṣe máa ṣe, ẹ̀yin èèyàn wa, ẹ ká lọ. Kí lálàgbà Fẹ́mi Fálànà sọ fáwọn àjọ DSS tó ní kí wọ́n ṣe? Kódà alàgbà Fẹ́mi Fálànà ó tún sọ̀rọ̀, ó ní sẹ́yìn ti gbàgbé Bùkọ́lá Sàràkí ni? Ẹ ṣe sáré mọ́ gbàgbé ọ̀rọ̀ báyìí, ẹ má má gbàgbé, ẹ jẹ́ ń já yín sí i. Ntàlàgbà Fẹ́mi Fálànà sọ nípa ọ̀rọ̀ Emefiele, àwọn kan ní Emefiele, ah no, Emefiele, Emefiele. Ẹ kí lálàgbà Fẹ́mi Fálànà sọ? Mo tún ti gbé e dé o, mo ti gbé e dé, ẹ jẹ́ ń yànnà náà fún wa o bó ṣe ń lọ. Alàgbà Fẹ́mi Fálànà mọ̀ ti sọ̀rọ̀ o. Bàbá sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lórí báwọn àjọ DSS bí wọ́n ṣe gbá Emefiele tí wọ́n gbá mú nílùú Èkó, tí wọ́n sùn ún lóní gídígbọ́n, ó dìlú Àbújá. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ìjẹta yìí òun náà làárẹ̀ mọ́ ààrẹ Aṣíwájú Tinubu ló mọ̀ jáwé gbélé ẹ̀, ó já fún Emefiele, ó ní ntọ́ ṣe tó mọ́ ọ lọ. Bọ́n ṣe jáwé gbélé ẹ̀ fò tán, kíá làwọn àjọ DSS ni wọ́n bá gbámú nílùú Èkó níbi tó ti ń gbìyànjú láti sá lọ kúò lórílẹ̀‐èdè Nàìjíríà. Alàgbà Fẹ́mi Fálànà, bàbá ti wá sọ̀rọ̀ o. Agbẹjọ́rò ògbójú agbẹjọ́rò níwájú agbẹjọ́rò akọni èèyàn níwájú adájọ́, ó sọ̀rọ̀, ó ní ẹ̀yin àjọ DSS, ẹ ṣe máa gbàgbé ọ̀rọ̀ báyìí. Ṣé ẹ ti gbàgbé Bùkọ́lá Sàràkí ni? Bùkọ́lá Sàràkí, ṣé ẹ gbàgbé nínú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí nígbà tí wọ́n fẹ̀sùn kàn án wípé kò declare gbogbo àwọn property ẹ̀? Ṣé ẹ ti gbàgbé ńgbà yẹn ni tí wọ́n fi gbé lọ sí Supreme Court? Lẹ́yìn ọ̀rẹ́yìn, Bùkọ́lá ló jáwé olúborí. Kí ló fà á tó fi jáwé olúborí? Wọ́n ní àjọ DSS nígbà yẹn wípé wọn ò láṣẹ láti máa ṣèwádìí ẹ̀, pé EFCC ló yẹ ó ṣèwádìí ẹ̀. Ẹ rí i pé nígbẹ̀yìn ọ̀rọ̀, àwọn àjọ ìyẹn ilé ẹjọ́ àpapọ̀ ọ̀lẹ́ wa, wọ́n bá mọ̀ dá Sàràkí, wọ́n dá láre o. Alàgbà Fẹ́mi Fálànà ó ti wá pe àkíyèsí àwọn àjọ DSS, ó bá wọn sọ̀rọ̀, ó ní ẹ wá wá wá, ẹ jẹ́ ń tètè já yín sí o. Ó ní lórí ọ̀rọ̀ Emefiele, ẹ má ṣe bá wọn bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe, ẹ má ṣe bá wọn. Ó ní tẹ́ ẹ máa ṣe rèé. Ó ní sẹ́ rí nípa wípé òní ṣe agbódegbà, òní ń kó owó rọ̀gùnrọ̀gùn lẹ̀ fáwọn àwọn tí wọ́n ń dà lúrú, àwọn tí wọ́n ń pa àwọn èèyàn. Ó nítorí pé ẹ fẹ̀sùn kàn lórí ìyẹn wípé òun ló jẹ́ financier fáwọn terrorist gbogbo. Ó níyẹn, ó lájọ DSS, ó lẹ́ lágbára o. Ó ní ẹ ṣèwádìí tẹ́ ẹ bá fẹ́ ṣe lọ́fín tó tó lórí abala abẹ yẹn. Ó ní ṣùgbọ́n tẹ́ ẹ bá ti ṣe tán kíá, ó ní ẹ gbé Emefiele, ẹ gbé EFCC, ó ní ká ẹ gbé Emefiele fún o. Tẹ́ ẹ bá ti ṣèwádìí wípé ó ń finance àwọn afẹ̀míṣòfò, tẹ́ ẹ bá ti parí ìwádìí yẹn, ẹ wá gbé fájọ EFCC pé kí wọ́n ṣèwádìí lórí àwọn owó rọ̀gùnrọ̀gùn tẹ́ ẹ ló kó jẹ. Ṣe mọ̀ pé ẹ sọ̀rọ̀ wípé owó home loan tẹ́ ẹ gbé kalẹ̀ nígbà COVID-19, wípé ẹ ló ṣòwò yẹn báṣubàṣu, olówó tẹ́ ẹ tún gbélẹ̀ fáwọn àgbẹ̀ à ń kọ́ bọ́rùwà, ó lẹ́ ló ṣe báṣubàṣu, wípé ẹ tún sọ wípé owó tí ó tún fi print owó tuntun, new policy lórí owó tuntun tán ni wọ́n gbé jáde, ó lẹ́sùn náà ń bẹ ń bẹ. Kódà wọ́n ní ẹ bá rí adúrú owó rọ̀gùnrọ̀gùn, wọ́n ní nǹkan bíi 15 billion ní Emefiele ló lóun fi print 2.5 billion. Àwọn èèyàn wá rẹ́rìn-ín. Alàgbà Fẹ́mi Fálànà ó ní tẹ́ ẹ ṣe nìyẹn o. Ó ní ẹjọ́ yẹn, bẹ́ẹ̀ bá ti ṣèwádìí Emefiele tán wípé ó lọ́wọ́ kò lọ́wọ́ lórí ọ̀rọ̀ wípé ń finance àwọn aṣekúpani, àwọn èsì òkọkú, ó ní tẹ́ ẹ bá ti parí ẹ̀ gẹ́lẹ́, ẹ yá tètè kíni ẹ gbé lọ fájọ EFCC, àwọn ni wọ́n ó ṣe ìwádìí lórí ó kówó jẹ o, kò kówó jẹ o, ó ṣe ti bí o, kò ṣe ti bí. Ó níṣẹ́ tiwọn nìyẹn. Ó ní bí bẹ́ẹ̀ kọ́, bẹ́ẹ̀ bá sọ pé ẹ̀yin lẹ fẹ́ gbé lọ sílé ẹjọ́, ó ní ẹ padà jẹ̀bi bọ̀ o, Emefiele yóò padà wíìnì mọ́ yín lọ́wọ́ o. Èmi ní ń já yín sí ni o, kẹ́ ẹ má lọ gọra yín, ẹ má sọ pé ẹ fẹ́ gbé lọ ilé ẹjọ́ fúnra yín o. Ó ní ẹ má gbé lọ ilé ẹjọ́ fúnra yín lórí wípé ó kówó jẹ, kò kówó jẹ. Ó ní ẹ má ṣe bá wọn. Ń tẹ́ ẹ ṣe ni wípé ẹ lórí wípé àwọn ìwà terrorism gbogbo tẹ́lẹ̀ fi kàn, ìyẹn ni kẹ́ ẹ handle fúnra yín. Ṣùgbọ́n lórí pé kówó jẹ, owó tó fi print owó ó ju owó tó tí wọ́n print lọ, ó ní gbogbo ìyẹn pátá, EFCC ló lè ṣe o. Ó ní tẹ́ ẹ bá ti gbé fún EFCC.
Ó ní ẹ̀rí wípé ẹjọ́ yẹn wọ́n lè rí dàrú mọ́ yín lójú. Ó ní ṣùgbọ́n tẹ́ ẹ bá tẹ̀lé òfin àbí ìlànà tí mo fún yín, àfàìmọ̀ kó má jẹ́ pé Emefiele yóò tún padà bọ̀ ńbẹ̀ o. Ẹ̀yin ó ní tẹ́ bá sì rí nǹkan burúkú tí Emefiele tó ṣe, à ó ló kọjá bẹ́ẹ̀ o, ó kọjá bẹ́ẹ̀ o. Ó ní tẹ́ ẹ bá kàn tiẹ̀ gbàgbé, ìyẹn bàbá Fálànà náà tún tẹ̀síwájú. Tẹ́ ẹ bá gbàgbé, àwọn tó kọ́kọ́ fẹ́ gbé Emefiele tẹ́lẹ̀ ní nǹkan bí oṣù bíi mélòó kan sẹ́yìn, wọ́n lò ní wọ́n ti fẹ̀sùn kàn wípé ìmọ̀ ń kówó rọ̀gùnrọ̀gùn, ìmọ̀ ń sponsor àwọn tí a pè ní èsì òkọ́kù, wípé ń kówó rọ̀gùnrọ̀gùn fún wọn. Ó ní ṣùgbọ́n àwọn kan nípa ìjọba Buhari wípé wọn jẹ́ kẹ́ ẹ rí i mú. Kódà àwọn àjọ DSS sọ̀rọ̀ gan, wọ́n ní wípé ìgbà táwọn ń gbìyànjú láti mú Emefiele ńgbà tó ń torílẹ̀-èdè United Kingdom bọ̀ ní Murtala Airport, wípé kíá àwọn ológun tó pọ̀ jáǹtì rẹ́rẹ́ wípé wọ́n kò tí lẹ́yìn páwọn olórí ọ̀fẹ́ láti mú un lọ́jọ́ náà. Wọ́n ní ṣùgbọ́n ìgbà tọ́lọ́run ti wá ṣe báyìí, tíjọba tó fẹ́ tó ráyè tiẹ̀ ti wá dé, ó ní igbó ìlànà tí mo fún yín yẹn, tẹ́ ẹ bá ti tẹ̀lé, ọlọ́gbọ́ ẹ̀yin lẹ̀ jàre, dandan ni kí ẹ kó àkójá, gangan ni kí ẹ kó àkóyawọ́ lórí ọ̀rọ̀ Emefiele. Ohun tá làgbà Fẹ́mi Fálànà sọ nìyẹn o lórí ọ̀rọ̀ Emefiele. Ó ní ẹ má gbé lọ kóòtù fúnra yín o. Tẹ́ ẹ bá sì gbàgbé, bàbá Fálànà ó jẹ́ kan nínú àwọn akọni níwájú adájọ́, agbẹjọ́rò tó le koko ni SAN. Bàbá kọ́ìmì ọlá yín kó gùn lágbára Ọlọ́run torí ẹ jẹ́ kan nínú àwọn èèyàn tí àwọn èèyàn ń wò wípé bàbá rèé. Tẹ́ ẹ bá gbàgbé lórí ọ̀rọ̀ Timothy, bàbá náà ló dúró tí wọ́n fi rẹ́jọ́ ń rò tí wọ́n sì borí. Ẹ o, bàbá ti wá sọ̀rọ̀ ó lájọ DSS, ẹ má ṣàṣìṣe o, ẹ má jẹ́ dẹjọ́rú mọ́ yín lójú o lórí ọ̀rọ̀ Emefiele. Ẹ má jẹ́ dẹjọ́rú mọ́ yín lójú o. Bẹ́ẹ̀ bá tẹ̀lé mọ̀ràn, ó ṣeé ṣe kí wọ́n dẹjọ́rú o. Ẹ wo, èmi kàn ní kí n mú wá ní o lórí ọ̀rọ̀ tí bàbá Fẹ́mi Fálànà tí wọ́n sọ o lórí ọ̀rọ̀ Emefiele. Àwọn kan ní Emefiele, ẹ má bínú jàre, Emefiele, wípé ìlànà tẹ́tọ̀ òun làwọn ti sọ yẹn o, pé tẹ́ bá ti tọ̀, àṣeyọrí ó ṣùọ̀, ó sì dájú. Ẹ wo, mo ní mu wá ní bẹ́ẹ̀ báyìí ṣe ń darapọ̀ mọ́ wa fúngbà àkọ́kọ́ lórí YouTube, ẹ subscribe sórí ìkànnì wa. Nígbà bá ti subscribe tán, ẹ tan notification bell yín lẹ̀. Lórí Facebook náà, ẹ follow wa. Bẹ́ẹ̀ bá ti follow wa tán, ẹ tan notification bell yín lẹ̀ kẹ́ ẹ bá lè mọ̀ ní gbogbo àwọn ìròyìn wa lóòrèkóòrè bó bá ṣe ń jáde lóní gbígbóná fẹlifẹli, kẹ́ ẹ náà bá lè mọ̀ ìjà àǹfààní ẹ̀. Ẹ wo, àní rí mọ́ jù báyìí lọ fún ti sáà yìí. Bó bá tún dìgbà míì, á tún mọ́ mú tuntun wá sójú ìwòran yín. Ẹ ṣe ń tẹ̀ ń wò wá bó ṣe ń lọ.
Àràbà tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti ká kàròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ ológùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó
láráyé fẹ́ràn. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.